Àṣejù òun náà ni àkọlé ìmọ̀ràn ọjọ́ tòní. Kí là ń pè láṣejù gan pàápàá? Àṣejù òun náà ni ohun tí à ń ṣe táyé fi ń nífẹ̀ẹ́ ni lórí ohun téèyàn bá ń ṣe. Yálà iṣẹ́ kan ló mọ̀ ọ́ ṣe dáadáa ni, òwò kan ló mọ̀ ọ́ ṣe, gbogbo ohun yòówù tó mọ̀ ọ́ ṣe táwọn èèyàn ń gbóṣùbà fún yàn, kéèyàn wá mọ nǹkan yìí ṣe kó wá máa wá ṣe tayọ àlà, ìlà ń pè ní àṣejù. Nínú tá à ń pè láṣejù yìí, ẹlòmíì wà ọba mi kẹ, ó ṣeé ṣe kó mọ̀rọ̀ sọ, kẹnu rẹ̀ sì mú ṣámúṣámú bíi tèmi báyìí. Ìgbà míì wọ èèyàn á máa sọ̀rọ̀, wọ́n á sì máa gbóríyìn fún yàn pé áá, elétí ọ̀fẹ́ á máa sọ̀rọ̀ ẹnu yìí ro. Àmọ́ náà ọ̀rọ̀ téèyàn ń sọ òun, ìwọ tó ń sọ̀rọ̀ òun, ó yẹ kí ìwọ náà mọ̀ pera rẹ padà lẹ́ẹ̀kọ̀ọ̀kan wípé mò ń sọ wọ́n rẹ́rìn-ín, inú àwọn èèyàn sì ń dùn. Ṣé bí mo ṣe ń sọ lọ tínú wọn ń dùn yìí, ṣé ń ṣe pé bóyá mo ti ń kọjú ààyè pẹ̀lú ohun tí mò ń sọ yìí? Àwọn ohun tó yẹ ká máa fi dára wa padà náà nu, torí pé ohun tó ń sọ tó ń múnú wọn dùn, inú ká dijú ká lajú, ó ṣeé ṣe kó di ohun tí wọ́n mọ̀ kòrò ojúlé lórí, ohun tá à ń pè ní àṣejù nù. Irú ẹni tí ó máa ń fi àdúrà lọ, tí mò ń ṣàdúrà, ìgbà míì ẹ̀wẹ̀ wọ́n á sì gbàdúrà fírú ẹni bẹ́ẹ̀ pé àtò ẹ̀gbọ́n wa, bàbá wa, màmá wa, ẹ ṣàdúrà fún wa. Ó lè jásìkò tí wọ́n ní kẹ́ ẹ ṣàdúrà òun, bóyá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ń bẹ ń bẹ̀ ojú ń kán wọn, wọ́n ń lọ bìkan, àbí ṣèṣì kan wà tó jẹ́ pé kò ní fún wọn láǹfààní kí wọ́n dúró pẹ́ lórí àdúrà tó fẹ́ ṣeun. Ó kọ́kọ́ wọlé ná, tó o bá wọlé àdúrà tó mọ̀ pé o mọ̀ ọ́ ṣe dáadáa òun yóò tún dáàbùkù fún yàn ńbẹ̀. Nígbà tó ní ẹ ṣàdúrà fún wa, tó wá kí àdúrà mọ́lẹ̀, lóòótọ́ àdúrà rẹ̀ dùn ó, tó bá ń ṣe inú àwọn èèyàn mọ́ ń dùn ni. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣe àdúrà ìṣẹ́jú 2, 3, 4, 5, 6, àdúrà ò tán lẹ́ ládùúrà. Wọn ẹ máa gbọ́ subhana rabbika ni, ẹ máa gbọ́ subhana rabbika. Ẹlòmíràn tó máa sọ pé ẹ àlọ́ mo ti ń bọ̀. Irọ́ ni nìkan kò pé kò ń bọ̀ o, torí kò lè dádúrà rẹ dúró ni. Ó dìdí kí ni ó dà àṣejù nù ni mo fi pé àṣejù àwọn nǹkan kan tá a kì í fura sínú ayé wípé máa ń baṣẹ́ wa jẹ́ ni lọ́dọ̀ ẹ̀dá. Àṣejù yìí náà a sì máa baṣẹ́ wa jẹ́ níwájú Ọlọ́run gbà míì. Nígbà tó jókòó tó bẹ̀rẹ̀ sí fa tẹ̀sùbà, tó ń fa tẹ̀sùbà, ọmọ ń lọ léèwé láàárọ̀, ó ní Aláàjì sàlámà lẹ́kùn, mo ti ń lọ o. Láìlá ìlàlá láìlá. Ọmọ tó ń retí pé kò ṣe fatia fún ògbà, ọ lọ dáadáa, ọ bọ̀ dáadáa o, Ọlọ́run bá mi ṣọ́ ọ lọ ṣọ́ ẹ bọ̀ o, ó wá ṣe Ọlọ́run àníwá àṣejù rẹ̀ pọ̀. Ṣé mo ní ògbọ́n ohun tó fẹ́ sọ ni? Ọmọ yìí ń béèrè àdúrà lọ́wọ́ rẹ ni pé òun lọ ẹ̀tọ́ tiẹ̀ láàárọ̀, o gbọ́dọ̀ bá ọmọ rẹ sọ̀rọ̀ kó tó jáde kó nulẹ̀. O gbọ́dọ̀ bá ọmọ rẹ sọ̀rọ̀. Èmi ò rá àfáà tí ó sọ fún yọ̀ pé tó bá ti ń ṣàdúrà o, má bá ọmọ rẹ sọ̀rọ̀ kó tó kó nulẹ̀ o. Ẹ gbọ́dọ̀ bára yín sọ̀rọ̀ pa o ti ń lọ, ṣe jẹ́jẹ́ ọmọ mi o, mọ́jà léèwé o, má bá yàn jà, mọ́ bú yan o, kó o sì mọ ohun tó jẹ o, wọ́n jẹkú jẹ o. Wàláì kò bàdúrà yẹn. Kódà tó bá ń ké Kùránì, o lè já Kùránì nítorí ẹ̀ kò sọ fọmọ rẹ bẹ́ẹ̀. Bóyá ohun tó sọ fún ní òṣì làákàyè ọmọ yìí ilé ìwé pé bàbá mi sọ báyìí fún mi láàárọ̀ yìí o. Tó bá lọ fi mú dọ́mọ lóhùn, òun náà ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, òun á fi mú dọ́mọ lóhùn. Ọlọ́run sì retí rẹ pé nǹkan kan wà tó sọ fọmọ yìí tí ó la ọmọ yìí nú ewu tó fẹ́ lọ kó sí léèwé. Àṣejù, àṣejù àdúrà. Ọlọ́run á sọ pé àṣejù ẹ ti pọ̀ jù. Ṣé mo ní kó o tó jókòó àdúrà gan, mo ti mọ ohun tó ń fẹ́. Ìyàwó rẹ̀ ń lọ ọjà, bàbá alágbájá mo ti lọ o. Èyí tó sọ pé ọ lọ dáadáa, ọ bọ̀ dáadáa, àjọ wà o, ọ̀sọ̀ yún ó wá tún dé tán, ó tún wá ní àdúpẹ́ lè ní o. Ṣe bá àwa la jókòó sórí awọ fún ẹ, táwọn ò bá jókòó síbi irọ́ lọ pa, irọ́ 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 lọ pa. Ìwọ kọ́ ló jókòó sórí awọ fún. Ọlọ́run ti ní yọ́ọ̀tà ni. Ìhun tí ń retí lára rẹ pé ìwọ sọ fún gbà tí ń lọ òun ọ̀rí sọ. Ẹlòmíì torí àdúrà ó dẹ̀ sọ gbólóhùn tí ó máa múfẹ̀ẹ́ láàrin lọ́kọláya, ó sọ ọ́ nùnú lé wọn láwọn ń ṣàdúrà. Ẹlòmíì tó bá jí lóru báyìí, èyí tó sọ pé ìyá alágbájá ń fẹ́ ṣe àdúrà bíi wákàtí kan, lẹ́yìn wákàtí kan fọkànbalẹ̀, mo tún bọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò ní sọ yún. Ẹlòmíì àmà kọra mọ́yàwó ẹ̀, àdúrà ló fẹ́ ṣe o, Yóò sì yóò máa kọra mọ́ ìyàwó, yóò máa kọra mọ́ ọmọ. Àṣejù tá à ń sọ yìí, wọn ò lè kà á tán. Ìwọ náà mọ irú àṣejù tó bá ọ nulẹ̀. Ìyàwó rẹ mọ ibi tó ti ya láṣejù, ọmọ rẹ mọ ibi tó ti ya láṣejù, ọkọ rẹ mọ ibi tó ti ya láṣejù, bàbá rẹ mọ ibi tí wọ́n gan ti ya láṣejù, èmi gángan mọ ibi tí mo ti ya láṣejù nínú ilé mi àti nínú iṣẹ́ mi àti gbogbo ohun tí bá ń ṣe. Àṣejù tó wà nínú ìgbésí ayé wa ni mo ní kájọ mú kú o, torí pé kí ni gbòǹgbò ńlá ni tí ń kọ́ni lẹ́sẹ̀ tó sì lè ba ìgbésí ayé ẹni jẹ́. Eléyìí iná ni mo rò jọ́ tá a ní ká mú wá fún yín lójúlẹ̀ṣẹ̀ wa Radio Sport FM 91.9, 91.9. Kó máa jẹ́ tọ́lọ́gbọ́n, kó máa jẹ́ tòlóyè.